Fóònù tí Basit jí sọ ọ́ dèrò ẹ̀wọ̀n. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fojú ọkùnrin ẹni ọdún 21 kan, Basit Ogunrombi, balẹ̀-ẹjọ́ májísíréètì kan tó wà ní Ọgbà nípìnlẹ̀ náà. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó jí fóònù àti owó tó ń lọ bíi 400 ẹgbẹ̀rún dín díẹ̀ ₦397,000. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Michael Kòkòyè tó fojú afurasí náà balẹ̀-ẹjọ́ ní àfúrásì ọ̀hún ṣe ẹ̀ṣẹ̀ yìí lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún 2023 yìí. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ọlọ́pàá fi kan Basit pé wọ́n ní ó ń jalè, ó ń da omi àlàáfíà ìlú rú, ó sì tún lẹ̀dí àpò pọ̀ máwọn ọ̀daràn. Agbèfọ́ba ní àwọn ẹ̀sùn yìí ta ko òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó, ó sì tún ní ìjìyà lábẹ́ òfin. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ olùjẹ́jọ́ bóyá ó jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án tàbí kò jẹ̀bi, ó ní òun kò jẹ̀bi. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sílé-ẹjọ́ pé kí wọ́n ṣíjú àánú wo òun. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ S.O. Ọbaṣà ní Ògúnròǹbí Basit jẹ̀bi àwọn ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi kàn án, ṣùgbọ́n ó fààyè bẹ́ẹ́lí ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ₦100,000 sílẹ̀ fún un pẹ̀lú onídùúró méjì níye kan náà. Adájọ́ wàá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún tí a wà yìí. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.